Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọ̀kan lára àwọn olùgbọ́ wa fi ìbéèrè kan ṣọwọ́ sí wa o. A sì wò wípé yóò dára tí a bá jìjọ gbé yẹ̀wò lónìí. Tí wọ́n bá ní kí o mú òórùn kan tó wù ọ́ jù, kí ló mú? Àti pé kí nìdí tí ó fi mú un? Ṣé òórùn oje igi ni tàbí ti òdòdó tàbí àtọwọ́dá mìíràn? Ọ̀kan ní wá o. Lọ́jọ́ tí mò ń lọ sí oko kan tí ó ṣe bí ọgbà tí wọ́n ti ń sin ọ̀pọ̀lọpọ̀ ejò, mo rí i pé àwọn òórùn kan jẹ jáde nígbà tí mo súnmọ́ ọgbà yìí. Àwọn òórùn yìí ń lé ejò sẹ́yìn ni. Òórùn yìí ládùn nímú, ṣùgbọ́n ó ń lé ejò sẹ́yìn.
Onígbàgbọ́ ní òórùn Jésù Kristi lára. Òórùn tá à ń wí yìí dàbí ilẹ̀kùn tó ṣí sínú sí sóde. Òórùn jẹ́ ẹ̀mí mímọ́ tí ó máa mú kí ayé onígbàgbọ́ kó tàn rókóṣó bí ìmọ́lẹ̀ ní agbègbè rẹ̀.
Bí òórùn yìí bá ṣe pọ̀ tó ni yóò ṣe kún ayé wa tó, tí ẹ̀mí mímọ́ yóò sì fi ayé wa ṣe ibùgbé. Bí a ṣe ń tẹ òórùn aládùn Kristi yìí sára ní ìmọ́lẹ̀ ẹ̀mí mímọ́ yóò máa tàn sí nínú ayé wa, sí ayé àwọn ẹlòmíràn láti ara wa. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe máa bá wa sọ̀rọ̀ lórí ààbò nípasẹ̀ ẹ̀mí mímọ́.
Ẹ mọ̀ pé nígbà mìíràn, nígbà tí àwọn èèyàn bá tọ̀ ẹ́ wá, wọ́n wá fún ọ ní nǹkan kan, wọ́n sọ pé léyìí yóò pa ọ́ mọ́ kúrò nínú gbogbo ibi àti kúrò nínú gbogbo ọ̀tá ọ̀tá tó bá ń bọ̀ látọ̀dọ̀ ènìyàn. Nǹkan ààbò tí wọ́n fún ọ yìí yóò jà láìlera bí ènìyàn yẹn, yóò jà láìlágbára bí ọkùnrin tàbí obìnrin tó fi fún ọ. Bóyá bàbá kan wà ní ibì kan, ó wà lábúlé, ó wà ní gbèríko, ó wà níwájú òrìṣà rẹ̀, ó wá ṣe ti bí ó ṣe tàn, ó wá ní mo fún oníkinní yìí, èédú yìí tí mo lọ sínú nǹkan yìí yóò dáàbò bò ọ́ ọ̀rẹ́ mi. In tó fún ọ yìí yóò jà láìlágbára bí bàbá yẹn náà. Ìwọ wo ẹ, wo bàbá yẹn, wo ayé rẹ̀, wo ẹbí rẹ̀, wo gbogbo ohun gbogbo tó fi fún ọ yóò jẹ́ aláìlágbára bí ẹni tó fi fún ọ. Ṣùgbọ́n nígbà tí Kristi fúnra ara rẹ̀, Ọlọ́run ọ̀run òun ayé, nígbà tí Kristi fúnra ara rẹ̀, ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa, nígbà tí Kristi fúnra ara rẹ̀, ẹni tó wá láti pa gbogbo iṣẹ́ èṣù run, tó ohun gbogbo tó jẹ́ ti èṣù tó wá láti pa wọ́n run, ó ní agbára tó ga jù lọ láti pa ohunkóhun tó wù kó ga nínú ayé rẹ run. Nígbà tó bá fún ọ ní ìjọba, ìjọba yẹn yóò dúró. Ìjẹgàba yẹn, ìjẹgàba lórí ẹ̀ṣẹ̀ àti gbogbo ẹ̀mí àìmọ́, ohun tí Olúwa wá láti ṣe àti láti fi fún wọn nìyí. Àìsàn káìsàn, àìlera káìlera nínú ayé rẹ tó dàbẹ́ ni pé ó ti ń jẹ gàba lórí ayé rẹ tẹ́lẹ̀, lónìí yìí gbogbo àìsàn yẹn, gbogbo rẹ̀ yóò pòórá lálẹ́ yìí ní orúkọ Jésù. Ìfọ́jú tó ti sọ ọ̀nà rẹ nù, ò lè rí ẹni tó wà níwájú ẹ. Ìfọ́jú yìí ó jẹ́ ògiri Olúwa yóò wó lálẹ́ yìí. Ìyarọ yẹn tí kò jẹ́ kó o ní agbára tó rọ ẹ́ sílẹ̀, tó mú ọ dúró sójú kan lálẹ́ yìí, Olúwa yóò gbé ọ dìde ní orúkọ Jésù. Báwo ni ó sì ṣe léyìí? Nínú Matthew orí kẹjọ, Matthew orí kẹjọ ẹsẹ̀ 16, 16. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù náà jáde. Kò sí ẹ̀mí èṣù tí tó lè tako, tó lè dúró lódì, tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ sí ọ̀rọ̀ Jésù Kristi. Eléyìí ni ọ̀rọ̀ tí ó dá ọ̀run òun ayé. Nígbà tó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù náà jáde. Ó sì mú àwọn mélòó mélòó yóò sì lè mú láradá lónìí. Níbi gbogbo, níbikíbi tí ó bá ti ṣàkíyèsí àìsàn, tó bá ti ṣàkíyèsí àlejò, tó bá ti ṣàkíyèsí ìfarahàn àjèjì yẹn, Tó bá ń dọwọ́ bò mọ́lẹ̀, tó bá máa dá pa mọ́ra, tó bá máa gbá mọ́ra, tó bá máa sọ wípé ẹ tèmi ní kánsà yìí, tèmi ní ọgbẹ́ inú yìí, tèmi ní òfòjú yìí, tèmi ní, tó bá máa gbá àìsàn yìí mọ́ra, tó bá dì mọ́ wọ́, kó dì mọ́ ṣinṣin, tó bá tú àṣírí rẹ̀, tó tú sí ọ̀dọ̀ Olúwa lọ́lẹ̀ yìí, yóò fọ́ ní ìjẹgàba lórí rẹ̀, nítorí pé ó sì mú àwọn ọlọ́kùnrùn lára dá. Lọ́wọ́ ọ̀tún mi níbẹ̀ yẹn, níhìn yìí níwájú mi tẹ́ ń wò mí yìí, àti lọ́wọ́ àlàáfíà níbi gbogbo, Olúwa yóò pa gbogbo àìsàn run nínú àgọ́ ara rẹ ní orúkọ Jésù. Ṣùgbọ́n kí lè rí díẹ̀? Báwo? Kíni? Ẹ wo ẹsẹ̀ 17, ẹ wo ẹsẹ̀ 17. Kí ni díẹ̀? Kí èyí tí a ti sọ, kí èyí tí a ti sọ, kí èyí tí a ti sọ. Ẹ mọ̀, ohun gbogbo tí Jésù ṣe kò kàn ṣe wọ́n nítorí wípé àyídáyidà tó wà níbẹ̀. Ó ṣe gbogbo ohun tó ṣe kí ó lè lọ ní ìbámu pẹ̀lú tá a ti sọ, ní ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ tí a ti sọ, kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Tí o bá mú àìlera rẹ àti àrùn rẹ, ìyàrá rẹ, àrùn kògbóògùn rẹ, kánsà rẹ, tó o bá kó gbogbo rẹ̀ wá sọ́dọ̀ Olúwa lálẹ́ yìí, yóò mú gbogbo rẹ̀ kúrò.
Bí a ti tẹ́sílẹ̀ lónìí, a rí àwọn kókó mẹ́ta kan dìmú. Kókó àkọ́kọ́, ìfẹ́ Kristi ló lè mú wa dúró ṣinṣin kí a sì jẹ́ aṣẹ́gun.
Ìkejì, a lè rí ìwòsàn àti ìtúsílẹ̀ gbà nípasẹ̀ orúkọ Jésù. Ìkẹta bákan náà, kò sóhun tó lè dè ọ́ lọ́nà tí ẹ̀mí mímọ́ bá ń gbé inú rẹ.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Gbàgbọ́ pé kó fún ọ ní agbára láti gbé ìgbé ayé ọ̀tun, Olúwa yóò fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àwa a sì ń gbàgbọ́, a gbàgbọ́ nínú ìlérí tẹ́ ẹ ti ṣe wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. À ń béèrè Olúwa, gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì fún wọn ní agbára ti ìgbé ayé tuntun ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn, ìṣẹ́gun lórí gbogbo ibi tàtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. A mọ̀ pé ẹ ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọ́n ní ìdánilójú ìgbàlà yín nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára. Báyìí kó o gbé ọwọ́ kan sókè, gbé ìkejì lé ibi tó ti ní ìṣòro. Nǹkan yẹn, àìsàn yẹn, ìrora yẹn, ohunkóhun, gbogbo rẹ̀ yóò pòórá kúrò nínú àgọ́ ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ohun tí ẹ lè ṣe àti nǹkan tí ẹ ti ṣètò láti ṣe àti tí ẹ ti ṣèlérí wípé ẹ ó ṣe. À ń béèrè Olúwa wípé ká ẹ fọwọ́ ka ayé kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba àti ìjẹgàba yín lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo ibi hàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé níbi tí àìsàn wà, ẹ jẹ́ kí ìlera kó wá síbẹ̀. Níbikíbi tí ìpalára bá wà, ẹ mú àtúnṣe wá sínú gbogbo ayé wọn, sínú àgọ́ ara wọn báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà kí ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò nínú àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ẹbí ẹnì kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Níhìn yìí àti lọ́hùn yẹn, lórí rédíò, lórí tẹlifíṣàn, níbi gbogbo àti ní gbogbo níhà gbogbo, ní gbogbo ibi ìpéjọpọ̀ lórí Online. Olúwa, ẹ fagbára yín hàn kí ẹ sì pa iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́ là, ẹ ríran báyìí lórúkọ Jésù. Etí tó di àti ahọ́n tí kò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kan sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, tí wọ́n ní àrùnmọ́léegun tàbí ìṣòro kíṣòro, àlébùkálébù nínú ìrìn wọn, ẹ jẹ́ kí agbára yín tọ̀ wọ́n wá báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ibikíbi tó bá wú, bóyá kánsà ni, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kí ìṣòro, ti ìrora kí ìrora, àìsàn káìsàn, orúkọ kórúkọ tí wọ́n wù kó jẹ́, wọ́n ó tẹríba lábẹ́ orúkọ Jésù Kristi. Ìjẹgàba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà pé lọ́wọ́ òsì mi, lọ́wọ́ ọ̀tún mi, níwájú àti lẹ́yìn, ní ibi gbogbo báyìí, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀ lọ́nà ìyanu báyìí. Olúwa, ẹ ṣeun torí pé mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò báyìí, wàá sì rí i pé iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè àti ìjẹgàba ti wà níbẹ̀.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.